Class president yìí ó stupid gan ṣá. Ó lóun máa submit assignment class without submitting mine.
Ló bad náà ló sọ.
Ọmọ ẹ ò submit assignment ẹ. Wọ́n ti assignment ready, ó ti due for submission. Òun wá fẹ́ submit tiẹ̀ late, ó tún wá blame class president ẹ̀ wípé ó yẹ kó dúró dòun kóun submit tiwọn kó tó di pé ó máa lọ kó sílẹ̀. Ṣé ọ̀rọ̀ nìyẹn ni? Hey, excuse me, ṣé iṣẹ́ mi wà tá a gbé fún ẹ other than for you to just face your education?
Ẹ mo ti ṣe, but.
The only thing tá a fún kò ṣe láyé ẹ̀ is for her to face her education, and she's now complaining and wọ́n náà bọ́wọ́.
Nǹkan tó ń sọ yìí kò sí big deal mẹ́ẹ̀ náà. Ó kàn ń gbà bí ẹni ń gbàgbá ọtí pé ó bá class rep ẹ̀ àbí whoever sọ̀rọ̀, but ìyẹn gan yẹ kó mọ̀ pé level tó jọ wà tó fi lè máa sọ̀rọ̀ lórí fóònù, ó ṣe máa lọ submit assignment láì gbà títí ẹ̀ tí ó bá ti pé ẹ kó sì hold ẹ̀ on now. Ṣé ó hate ẹ̀ ni àbò fẹ́ jẹ́ kó fail ni?
So nígbà títí ẹ tí class governor yín bá fẹ́ kó assignment lọ, bóyá ní bíi week, á dúró dè wọ́n kí wọ́n wá submit ní next week.
No, ṣe nígbà tí mo wà ní school, level tí mo wà gbà yẹn, wọ́n bí dáa kó má dúró dè mí. But that aside, nǹkan tí mi tẹ̀ ń sọ ni pé by báwọn méjì ṣe ń sọ̀rọ̀ sí orí fóònù náà ti pèrè wọn náà, wọ́n ní rapport nìyẹn. Yes, so tó fi lè pé why tó ṣe dúró, lẹ́yìn ṣe rí nìyẹn. Mo rí lára náà ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ tiẹ̀ wọ́n máa ṣe sùkúù fún ní assignment ẹ̀ sí
Ẹ má tẹ̀ dá lóhùn, fún yẹn stupid, ó lè máa fi lówó, ó máa ra nǹkan fún un.
Tó ń gbọ́ bẹ́ẹ̀ ó ti wà level yẹn gbọ́dọ̀ rẹ̀.
Á tó ẹ̀ méjèèjì tì. I love you, mommy.
My dear.
And daddy, owó tẹ ẹ sọ pé ẹ máa fún mi yẹn.
Oh my God, oh my God. I forgot. But don't worry, ṣé ATM card wà lọ́wọ́ ẹ̀?
Yes.
I transfer ẹ̀ sí. So kó tó dé school àárọ̀ ẹ̀. Hello, take it easy.
Yeah.
My dear. Àyájọ́ wa ń ṣe jíjẹ wá kí n fún gàrí.
Mo rí SARS láàárọ̀ tó drive in sínú campus. O believe ẹ fi mọ́tò clear mi ṣá, àpáyé pé mo smart.
Ṣé kò kún ẹ lẹ́sẹ̀ ṣá?
Ah, irọ́, mo yẹ. But mo kàn ṣẹlẹ̀, mo fẹ́ ṣiṣẹ́ ọmọ ẹ̀.
Ó fẹ́ fẹ́ SARS.
Ẹ kí ló fẹ́ ṣe? Gbogbo ìgbà ló máa ṣáà máa fún wa ní problem ṣá.
A máa fún lówó ni, má worry.
Má yẹn gan-an ó ní problem.
Arẹwà, beauty. Well, well, well. Orúkọ mi ni Lawrence, Department of Psychology.
Psychology. That means you are wasting your time in that department studying psychology.
Kí ló tó sọ bẹ́ẹ̀?
Because ká ló lè consider nǹkan psychologically, ó yẹ kó mọ̀ pé kò yẹ kó wá bá mi. And I'm sure pé ọ̀rẹ́ ẹ̀ máa ti sọ fún ẹ pé kó má wá síbí báyìí. But orí kunkun ẹ ló gbé ẹ wá. Ah, ah, fi sílẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ fún orí kunkun ẹ ló gbé ẹ wá síbí báyìí. That means you are wasting your time in that department. Ó yẹ kó padà sílé yín, kó lọ máa dáko, àbí kó lọ máa ṣe roadside mechanic, 'cause psychology yẹn ò fit ẹ rárá.
Ọ̀rẹ́ mi, ìwọ tó wọ́n critically and psychologically fúnra ẹ̀ lọ. Psychologist mama.
Ah, Alima, kí ló dé ganan? Gbogbo ìgbà tí gẹ̀yì bá ṣe nǹkan tí ò dá tó yẹ kó bá wípé nǹkan tó ń ṣe yìí kò dáa o, ẹ̀yìn yẹn ló máa gbé sí. Ah, wo sásì, tààrẹ lèmi fẹ́ bẹ́ẹ̀ sọ. Ṣé ní gbogbo àwọn guys tó máa ń bú ní campus yìí, ọjọ́ tọwọ́ pálábà ìbá máa ṣègi báyìí, ọjọ́ yẹn ó kù díẹ̀ báyìí. Torí bọ̀bọ́ tó lọ ń sìn, ṣó bọ̀ bóyá cultist ni.
Kí ni ìyẹn fẹ́ ṣe fún mi? Gbogbo àwọn ọ̀gá ìlèmí máa ń fún lówó náà, irú ẹ̀ ló máa ṣe nǹkan fún mi. Please, ẹ jẹ́ alọ́jàre.
Sórí tókè tí lọ mí yìí. Sásì ló rà fún mi, including phone ọwọ́ mi, so my dear friend, ta ni kí n support ìwọ?
Sórí àtẹnu àtẹnu ọlọ́mọdé ò pẹ́. Sórí jọ́ tí.
Jọ̀ọ́, save your sermon for Sunday service.
Ee, tára yín ni mò ń bá sọ̀rọ̀ ẹ̀. Ok, mo ti tán. Ẹ dàgbọ́n lè mi o. Tó bá wù yín kẹ́ gbọ́, tó wù yín kẹ́ má gbọ́.
Ó sọ ọmọ yìí kú yàn àti ọlọ́dẹ kan ó kú yàn.
Ah, lọ́yọ̀. Obi, wà lè sọ̀rọ̀. Wà ọ̀gbẹ́ni, ṣé máa ṣe mọ̀ lẹ́tọ̀ọ́ lẹ́yìn? Abẹ́ ìwé abẹ́.
Oúnjẹ sí ẹni ọmọ àti mi báyìí kà.
What's up? Yeah, what?
Come on, ah, gbogbo mi jẹ gbogbo.
Ẹ ṣe kí àwọn káyọ̀ tó máa lọ gbọ́ tèmi jẹ 350 ni mi lè ní ju 350 náà lọ kálukú sanwó ara ẹ̀.
Mi ò jẹ́ púpọ̀ fún
Ẹ̀mí ò ń jẹ káàkiri máa sọ wọn náà tẹ́lẹ̀ kó máa jọ kọ́ fádà yìí. 250 lèmi jẹ. Ẹ kí ni mo rice ₦100, ẹran mẹ́ta 50 50 naira.
Ráìsì mi náà yìí ó wà pọ̀ mo máa ń pípẹ́ ju bí ẹ̀bà bẹ́ẹ̀ nǹkan bí.
Wọ́n ló ní kọ́ fún mi lómi.
Nígbà ó lè rí.
Eléré burúkú. Ṣé ọ̀tà làwọn ẹgbẹ́ máa mú? Ó wọ playboy, ṣe big boy. Àwọn ní ilé máa bẹ̀rẹ̀ tó nǹkan tó mú àkókò ìjọ tó pátá. Ìgbọ́dọ̀ ṣẹ́kù.
Good afternoon.
Jọ, èló lóúnjẹ táwọn nuisance yẹn jẹ?
1,050 naira.
Fi sanwó oúnjẹ wọn. But má sọ fún wọn pé mo ti san cause tí bá ti lọ tán ní kò tó sọ, wọ́n lè fẹ́ lọ wá máa sọ pé mo ṣe wọ́n máa wà tọ́. Ilé mọ̀ pé ó lè ní bacteria. I spend a lot on my skin ju kọ́ máa fún mi bacteria lọ.
Let me get you your change.
No, you can keep that. Kí ni ẹni?
We have fried rice and chicken and jollof rice and assorted.
Àwọn máa ti tẹ̀lé.
Any Chinese rice?
No.
Wọ́n máa dúró gbọ́ láìpọ̀ ọkùnrin.
Ó ṣe
Me. Jeff. Hi. What's up?
Hello.
Hi. Jeff, a fẹ́ jókòó.
Sí ibo?
Ẹ dìde, mo fẹ́ jókòó.
Ṣé etí ń dùn yín ni?
Sassy or Rasi or whatever you call yourself, Alimat and Funke. And it was Sassy. Owó mélòó ni bàbá ńlá bàbá ẹni? Eh? Owó mélòó ni bàbá ẹni? Bàbá mi lọ́wọ́ ju bàbá ẹ lọ màá. Eh? Bàbá mi máa ṣọ́ bàbá ẹ sí wọ́wọ́ ni. Shut up!
Kí ló ń ṣe é gan-an? Bó ṣe ń gbó bí ajá, wọ́n ní kẹ́ dìde, ṣó ti wá fàjà ni? Ṣó ti mú yín bọ̀ láti lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, inú bí mi bọ̀ ni. Bó ṣe rí Sásì, tínú bá bí mi tán, gbogbo aggression mi máa transfer sórí ẹ̀, máa nú èdè bíi pé ó bàbá ẹ̀ kò ní lè gbà ẹ́ lẹ̀.
Chill.
Hey!
Babe, relax.
Ó ń gbó bí ajá náà.
You are beautiful. I like that. But you know who I be. Jeff, aka Tony Montana. You know, say anytime we are dab, blood flows. You don't bath. Will you help?
Jeff, mo fẹ́ jókòó. Wàá dẹ̀ lé àwọn thing tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, wàá lé wọn dìde.
Mímọ owó bàbá ilé, á ṣe owó bàbá ẹ̀ sí coins.
Ó yá, lé wọn dìde.
Ẹ kó ṣìkẹ́ dìde jọ.
Jeff. Jeff.
You dey mad? You still sit down for here. Stand up now. You know yesterday you say stand up.
Jeff. Jeff.
Stand up.
You know my dey give me gomi.
Get out!
Jeff.
Àwọn ẹran. Like, I look at you deaf? Are you deaf?
Are you for real?
Bounce! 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 Bounce!
Yeah.
Can I be your bodyguard like?
Má worry, a máa sọ̀rọ̀ later.
Yeah.
I didn't dúró.
Ọ̀rẹ́ àwọn ìjẹ, ọmọ àti sáré.
Ó dùn mọ́ mi, Ọlọ́run, ó dùn mọ́ mi gan.
Ṣe bó ní dájú òun lówó ju dájú mi.
Ó tún mi o.
Ẹ dúró, ẹ dúró.
Kí ni wọ́n ti fẹ́ sọ?
Tó bá kọ̀ dàbí kọ́mọ yẹn kọ̀ fẹ́ jèrè ọ̀rọ̀ lára mi. Ìtàṣe yìí ò dáa o. Wọ́n sọ fún mi. Mo mọ̀ pé wọ ẹ̀yìn ẹ̀ ló máa wà ó kì í sí ibi tó bá ọ̀rọ̀ gidi ò ní sọ. Àbòsí ni wo bí Àyè máa jẹ̀yà ẹ̀ ńjọ́ kan.
Jọ torí Ọlọ́run, tó bá sọ pé ìjókòó yóò tẹ́ ẹ lọ́rùn, ṣé wàá dìde torí èmi ti jókòó náà?
Èmi máa kọ́kọ́ ṣe torí pé ó wù ẹ́ láti jókòó, kò mọ̀mọ́ fẹ́ wá wàhálà ni. Ó dẹ̀ máa kó bá wa ńjọ́ kan. Ó máa kó bá wa.
Wọ́n ló mọ̀.
Dúró, sórí tó ṣe ń sọ̀rọ̀ yìí, ó mi ò wá láìkẹ́, ó máa padà tẹ̀lé Jésù o.
Bẹ́ẹ̀ni.
Ah, ó ní bá mi ṣọ̀rẹ́ mọ́ gbogbo eléyìí tó ń ṣe yìí o.
Jésù náà ni máa padà tẹ̀lé.
Ah, tó bá fẹ́ jókòó ni kò dìde. Anyway, kí là ń sọ lọ tẹ́lẹ̀?
Hey babe. How you doing? Tàbí sókè tàbí kò mú tàbí kò mú. No, okay. Mọ̀mọ́. Hey guys, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn sásì náà.
Hey babe, sir. And thanks for the other day, eh? No, God bless you.
Yeah, Sasi, inú mi dùn fún nǹkan tó ṣe fún wa ní ọjọ́ yẹn. Mo really appreciate ẹ̀ gan. Sórí, tó bá lè máa ṣe bẹ́ẹ̀ lọ, perspective àwọn èèyàn lè change sí ẹ. Wọ́n á wò pé o ti change, o ti dọmọ dáadáa o. You know what I mean now.
Ẹ̀yin sórí, èmi gan ló tẹ surprise jù because nígbà tí o ní o sanwó oúnjẹ wa, especially èmi tó ké mọ̀ pé o ò like mi, èmi gan fúnra mi mọ̀ pé o ò like mi náà gbà tó o máa ń fojú burúkú wò mí ẹni pé àbí ọmọ ta kan ni mí, àbí ọmọ burúkú ni mí, but all the same, o ṣe gan.
Dúró ná. Perspective wo làwọn èèyàn máa fi ń wò mí?
Ó yẹ kó understand nǹkan tí mò ń sọ náà. O mọ tó ṣe máa ń hùwà, tó ṣe máa ń.
Bí wèrè àbí? You are very stupid. Abe, ó ń kọjá ìyá rẹ̀ lọ́dọ̀ mi o. Kí ló mean pé perspective táwọn èèyàn máa fi ń wò mí? Báwo, ìwà wo ni mo máa ń wù? Ó ń kọjá ìyá rẹ̀, ṣọ́ ara ẹ o. Gbàgbé pé o jẹ́ class rep. Mo ò like máa bá ẹ sọ̀rọ̀. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? And you, ìwọ, kí tiẹ̀ ní reason tó tiẹ̀ ṣe gbẹ́nu ẹ sókè lu tìsàlẹ̀ láti máa bá mi sọ̀rọ̀ in the first place? Ó mọ̀ pé mi ò like ẹ. Wá kàn wọ kíláàsì ń gbá mi, ojú àti pọ́n, wá ti mọ tí yóò wá máa ṣe anyhow, wá máa ṣe rádaràda. Ká ní mo ní power ni, máa yọ kúrò ní class mi. Kò tiẹ̀ yẹ kí irú ìwọ àti èmi tẹ̀ jọ wà ní same class, ká tẹ̀ tó wá sọ wípé a wà ní same school. And Mr. Wale Efiko, next time tẹ́ bá pàdé mi, mi ò ṣe yín favour o.
Please take it easy, eh?
Mo ò dẹ̀ sanwó oúnjẹ yín torí kí Ọlọ́run lè bá bless mi. If it's money, I have it, like. But mo sanwó oúnjẹ yín torí pé kẹ́ lè bá padà lọ sí class, lọ sọ fáwọn yòókù yín wípé Sásì ó sanwó oúnjẹ yín. Ẹ jẹ́ ká lọ jàre. Ẹ wo ilé tó wà láti jẹ́ kí inú bí mi. Ẹ jẹ́ máa
Ọ̀rẹ́ mi lọ síbẹ̀ yé.
Fúnkẹ́, ò jẹun àbí?
Ẹ̀yin lẹ máa tira yín sínú gbẹ̀yìn.
Ó máa dáa kéèyàn máa ní sùúrù o.
Bọ̀dẹ́ ṣòṣì ẹja lọ.
Wakey, wakey. Now wake up. Lazy girl.
One
How are you? Good morning. Kí ló dé tó ṣe ń sùn the time yìí? Ṣé kò sí school ni?
Tó wà ti parí exam. Ní ọ̀gá ọ̀rẹ́ mi lọ parí.
Oh, as usual.
Ní ẹ bá
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, mo kàn ń wò pé kí ló ń ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Mo ti múra tó mo fẹ́ máa lọ sọ́fíìsì. Mo wá wò pé it's unusual of you. My normal sassy á ti wà all over the places tó bá ti jí. Everybody ní láti jí ni. So mo kàn ń gbé mo ò rí ẹ, mo ní láti wá check up on you kí tó máa lọ sọ́fíìsì.
Uniform.
Ìpìlẹ̀ ṣáà rọra jayé díẹ̀díẹ̀. Ṣùgbọ́n.
Ṣé tí wọ́n lọ sọ́fíìsì?
Ah, well, kí mo fẹ́ ṣe? Mo ní láti keep body and soul together.
Ọ̀gá mi, ẹ̀ ò fẹ́ ṣe fine.
Come on.
Ó yẹ kí n fẹ́ yín ni o.
Ah, no, èmi ti ní fiancé tèmi.
Ọ̀gá mi, mo ní ìdòwò.
Owó, kí ló tó fẹ́ fowó ṣe?
Mo fẹ́ gbá àwọn ọ̀rẹ́ mi jáde, mo fẹ́ retaliate.
Bẹ́ẹ̀ tí ẹ rí, all work and no play make my sassy a dull girl. Bẹ́ẹ̀ tí ẹ rí kòkòrò jẹ́wọ́jẹ́wọ́.
So bí èlò làwa sọ ń pa yẹn?
200,000.
₦200,000 tán. Jọ, èmi tí mò ń ṣiṣẹ́ owó yìí gan, tí mò ń run family business, mo ná ₦200,000. Àwọn daddy àti mummy gan wọn ò náró owó yẹn jọ, madam. Ṣé lórí ìfàájì yìí náà?
Please, someone has to be a spender in this house. You can't spend. Daddy don't spend money. Mommy don't spend money. I can spend money.
Alright, no problem. Mo ṣì ní account ìfẹ́ lọ́wọ́, má worry, má bẹ transfer 200,000. But kò ṣe jẹ́jẹ́ o.
Hey, that's my brother.
I gotta go to work. Let me be going. Take care of yourself. Bye. My transfer owó yẹn ṣùgbọ́n.
All right, bọ́dá mi kẹ́ nice day. Bọ́dá mi, bá mi tilẹ̀kùn yẹn, mi fẹ́ kí ọ stupid ọmọdé yẹn wá disturb mi o, mo fẹ́ sùn.
Nobody will disturb you, trust me.
All right.
Bye, darling.
All right. Babe! Ah, ọmọ, we are going now.
Kenny Wonder Beats.
Oh Lord, I get that thing for you. Tell me what you wanna do. I deal with my girls and you deal with your Eruku. I'm feeling the boy, I got to make you my boo. Got to make you my boo. Even if not my two. Baby, best believe you know, say I go follow you. Everything you do, you got me screaming ha. Ooh. Use a bad boy, make you give me round two. Oh yeah, give me round two. There's a brown boy in the ring. Ooh, tra la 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 la. Hey, there's a brown boy in the ring. I said, tra la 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 la. There's a brown boy in the ring. Ooh, tra la la la. Hey, I make a brown girl wanna sing. Yeah, you're coming home.
Alẹ́ òní ṣáma yàtọ̀. Ìdájì kò ṣe kó ọmọ jáde ọlẹ́pọ̀. Tẹ̀lé mi ká máa lọlé o o. Tẹ̀lé mi ká máa lọlé o o. Alẹ́ òní ṣáma yàtọ̀. Ìdájì kò ṣe kó ọmọ jáde ọlẹ́pọ̀.
Mr. Lumatine, tell them not to worry, the girl them dirty, the girl them dirty. What? Them boys on me line, them they bust up me self, 'cause they want the dirty wine. Joe. Them one know me grand come me they need some the game and they know the truth. This man say one slurve girl, nobody will have to know. So you are going come over me, I me say no boy. You know say me run the show, so you are going come over me, I they say boss lady in the yard, man I need to introduce myself. The girl them done, fix your front, top forward on a regular day. It's just me and my boyfriend like Jay and Bay. Switch, but the girl them really have to know. Me on this grind, them gon' really nothing for sure. Just me and my baby, Milan, Trinidad down to Nigeria. Sing to them.
Ìdájì kò ṣe kó ọmọ jáde ọlẹ́pọ̀. Alẹ́ òní ṣáma yàtọ̀. Ìdájì kò ṣe kó ọmọ jáde ọlẹ́pọ̀. Ọmọ tẹ̀lé mi ká máa lọlé o o.
One more night, do that thing you do to make me feel alright. I got the champagne, chillin', chillin' on ice. I got the cocoa, melting temperature right. Give it to me now. Boy, there's nothing you can do. My loving got you stuck like glue. And I know that you know my love is true. I'm the one for you. Kimani Kili Joe. Hey, turn up your radio. Kimani Kili Show.
Me want a romantic call. Looking at Kimani, they turn me on. Me want a romantic call. Me want a very naughty she Cynthia. Yeah, your lips bloody like red wine. You got my body going tonya, tonya, tonya. And my naira come do your dirty wine. You find your hips.
Tony, Tony, mo ti mọ̀ pé ìgbà tí Fọláṣadé dé bí báyìí, ọkùnrin sí ní nǹkan tá à ń ṣe.
Ẹ̀yin, ṣé ìwọ wàá mọ̀ ipò máa ń ní ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni? Kò sáàdánwò tó ju ilé, ó ju ICAN, ó ju any exam lọ. Jẹ́ kí n kọ́kọ́ pass ilé, tí wọ́n ti pass ilé, I máa go further.
Mo mọ̀ pé ọ̀nà kan náà mo péjú lé. Anyway, kò sí problem. Níbo ló kọ́ wa ní kíní yẹn délẹ̀ kan yìí?
Actually, mo feel pé story Constantinople yẹn máa jáde. Yẹn máa jáde. Then o ní láti mọ nǹkan táwọn anyway ṣe bí màá kọ́ ẹ, má worry. Ṣáà jókòó sẹ́gbẹ̀ẹ́ mi gbágbágbá.
Ṣadé, Ṣadé. Sí wàhálà.
Sonny.
Ah, ah, Sassy.
What's up?
I'm good. How far?
Jọ̀wọ́, mo fẹ́ rí ẹ.
Oh, okay.
Kí ló ṣẹlẹ̀? Tóní ó lọ síbi kankan. That sassy girl ó wá sí ìgbà èkó tí ẹ̀kẹ́ nìkankan. Ó dẹ̀rù pé òun lè ké boyfriend mi kúrò lẹ́gbẹ̀ẹ́ mi.
Babe, calm down. Sassy is my childhood friend.
So?
Number one. Number two, she is sponsoring my election.
So?
And besides, the only reason that I really understand. I'll be right back, okay?
Tóní, lọ́jọ́ kan, wàá choose láàrin mi àti Sassy.
It has not gotten to that. Just calm down. I'll be right back, okay? Chill, chill.
Ó ga o. Ọmọ, o ní láti bá tó ní sọ̀rọ̀. Ẹ wo gẹ́yìn sí bóyá débi báyìí, kò tiẹ̀ kẹ́ anybody bí báyìí. Ó kàn mú tó lè lọ just like that.
Ah, God. I just have one prayer point. I want to slap that girl so bad in public. Yes, I will slap her. I can't take this anymore.
Wá wá wá, alága.
Ẹ kí ló wí?
Wá ń bí, wá ń bí, wá ń bí.
Èmi.
Kí ló sọ ná?
Mo kí ẹni náà, mo ní Jùmọ̀kẹ́ báwo ni?
Tó sọ mi ò gbọ́.
Bóyá tí nǹkan bá wà létí ẹ̀ kó yọ kúrò.
Ṣé o mọ nǹkan tó máa ń pè mí nínú campus ni?
Kí ló kàn mí pẹ̀lú nǹkan tó ń pè nínú campus?
Ẹ̀ẹ́n.
Anyway, mi ò lè blame ẹ. Àwọn parents yín rán yín wá sí sùkúl kẹ́ wá kàwé. But another thing ẹ̀ ń ṣe, ẹ kóra yín jọ pẹ̀lú àwọn olórí kunkun kan, ẹjọ́ ṣe rádaràda, ẹ̀ ń constitute public nuisance káàkiri ní school campus. Ẹ wá wí tó wá ní kí ló ń pè ẹ́.
Ah, Agọ́mùyí.
A sexy mama, sexy baby, sexy yellow. Alájà alpha.
Ẹ jọ̀ọ́, ṣo ní ìdòwò?
Mo ní ìdòwò bàjẹ́, mo fẹ́ ra Reporters Company o.
O broke.
Mo ti broke jù.
Màá fún ẹ 10K.
10,000.
Jọba mi deal pẹ̀lú this thing.
Ẹ kí ló wí yẹn náà? Ṣé èmi ni this thing, Jùmọ̀kẹ́?
Màá ti nà ẹ́ jù.
Èmi ni this thing. Hey! Alẹ́ ò bàjẹ́, ọ̀rẹ́ èèyàn sọ fún ẹni. And you two, àgọ́mù yìí, ẹ̀yin méjèèjì. Tẹ́ bá wọnú ara yẹn tó mi gbé sáré. Wọ́n ní kí wọ́n wá nà mí, wọ́n náà sáré ṣe kí ni ó ń gbọ́, kí ni ó ń ṣòwò ní àbí ó fi ìkórè ẹ̀ wà bẹ̀. Kí ni ó gbọ́, kí ni ìgbà tó wá bọ́ṣọ kọ́tà lọ́wọ́ bọ́ṣọ tì, ó fẹ́ nà mí. Kò ṣe ní campus yìí.
10,000. 10,000. Ha! Màá ti nà ẹ́ jù.
Tani ló fẹ́ nà? Ọ́ yá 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 àgọ́mù yìí, àgọ́mù yìí, àgọ́mù yìí, àgọ́mù yìí.
Màá fẹ́ ṣe take away. Take away 10,000. 10,000. Ah!
Mo ní information.
Kí ló ṣẹlẹ̀?
Professor Talabi ní pé a ní lè ṣe test mọ́ lẹ́nu. Anyway, kàkà kẹ́ máa ṣe test yẹn, assignment la máa fi ṣe o. Ṣẹ̀wárí assignment tá a máa ṣe yẹn, group by group ni. Ṣẹ̀wárí group by group yẹn, ìwọ tó bá ti allow anybody ní group ẹ kó kúrò, gbogbo yín ti fail nìyẹn o. Kò sí tó kàn mí o. Ṣẹ̀wárí assignment tá à ń sọ yìí, 30 marks ló kárí o. Ìwọ tó bá dẹ̀ ti fail 30 marks, ṣo mọ̀ nǹkan tó máa end ẹ̀. Now, ẹ máa gbọ́ orúkọ yín àti group tẹ wà. Mi ò fẹ́ gbọ́ pé mo wá o. Tẹ bá dẹ̀ fi ń dìde, màmá mark orúkọ yín, màá mọ̀ pé ẹ wá sí class lénìí. In case now, màá kọ́kọ́ pe group A. Ẹniọlá Ìlọrí.
Ó ti sùn lọ.
Okay. Fatai Odua. Okay. Kúnlé Johnson. Fathia Balogun. Alright. Ẹ̀yin tẹ́ máa wà ní group A nìyẹn. Now group B. Adigun Ifá Káyọ̀dé.
Ó wà ń bí o.
Okay. Bisola Badmus.
Hi.
Ìwọ náà wà mẹ́rin. Okay. Wálé Oníbùdó. Ọpẹ́yẹmí Badmus.
Yes, please.
Jùmọ̀kẹ́ Akínwọ̀lú. Okay. And Jeff Owólẹwà. All right. Now Group C. Olúwọlé Johnson.
Yes.
Tóbi Àgánmúyìn.
Àgánmúyìn.
Whatever. Ṣáà tí mo wọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tony Alabi. And Badudin Títílọpẹ́.
Ṣé wàá? Guys, ṣe rí nǹkan tí wọ́n sọ sílẹ̀. Mo gbé teamwork lélẹ́yìí kì í ṣe individual effort. So I want us to put our heads together because the essence of this group is just for us to know how to work with one another.
Ọ̀gá, mo lákòókò báyìí o, gbogbo àti wà ń bì báyìí. Ṣé a máa dóde sásì ni àbí ó ń kọ̀ òun yẹn?
Ṣe ti rí reason tẹ́mi ò ṣe like girl yìí lélẹ̀? I mean, wọ́n máa ṣe bí mother goddess ní every time.
Ẹ ṣé òun la fẹ́ máa dúró dé nsìn? Ó dẹ̀ máa sọ̀rọ̀ ẹ lọ.
Má jẹ́ kẹta sí wọn. Nǹkan tí mi tó láti sọ ni pé báwo ni báyìí sọ lọ. Ṣe rí eléyìí, mo jọ mo fẹ́ bẹ̀ gbogbo wa ni, ẹ jẹ́ kí a ṣe papọ̀ so that a lè jọ graduate. 30 marks lọ́jọ́ mo kékeré mark now. First semester eléyìí, àì ní second semester tá a máa ní final year project wa. Ẹjọ́ tó lọ́mọ kọ̀ọ̀fẹ́ bẹ̀bẹ̀. Jeff, èló la nílẹ̀?
Yeah, ₦50,000 ni a ní ní ọwọ́ wa báyìí. Then mo béèrè owó lọ́wọ́ everybody, kò sẹ́ tó rí owó kankan múlẹ̀.
50K.
Sasi ló donate gbogbo owó yẹn fún wa.
Oh.
Sasi máa ń trust ẹ ọmọ dáadáa. Shop náà kò jẹ́ síbẹ̀.
Oh, okay. Never mind. So, ẹ ló fún wa ní.
Ẹ wá. Ṣé o wà okay? Mo ní kó jẹ́ síbẹ̀ tó ṣe nǹkan dáadáa fún wa, ó dẹ̀ wá ń fi who are you? Ta ní ẹ̀gbọ́n kí ló já ọ torí pé ó ti ẹ wá kí ló bá ń ṣọmọ iná ilé máa ń fọmọ ní liver gan o. Wá wọn sọ fún ẹni àwọn tó tẹ̀lé tó tẹ̀lé tán.
Guy, chill now.
Àwọn ẹni wọ́n sí ààbò tó ṣíwù for wetin wá ò mọ̀ mí àbí? Èmi náà pè ní Ifá Káyọ̀dé Àdìgún, máa jẹ́ kó mọ̀. Èmi ọmọ babaláwo, ewé kan ògùn kan, ògùn tí ò jẹ́ ewé ẹni ò pé o. Nísinsìnyí o máa rí èmi. Ọlọ́run wo wàláì tó bá ti mọ̀ mí lénìí lénìí tó bá ti mọ nǹkan tí mo jẹ́. Ah, yíyí ọmọ yìí máa mọ̀ Ọlọ́run. Ẹ wá tó wà wàá rí o, wàá rí sísìn máa rí.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Tí o bá tẹ lóògùn, wàá dẹ̀ mọ́ àdìkú máa ra máa gùn ẹ́. Kí ló máa ń ṣe bọ̀bọ̀ ẹ̀? Listen, n ta sọ ilé gàrí, ṣe rí owó tó ní kàdá is just ₦5,000. So make a refund of 15K to her.
No, ẹ má worry, ẹ lè pín yòókù.
Jọ́ nítorí Ọlọ́run, mi ò nídìí owó ẹ o. Ṣé ibi torí mi mojú elébi lójú ẹ? Àbí mo sọ fún ẹ pé mo nídìí owó ẹ? Kí èlò ráyè tó ń bẹ̀rù ojú òṣì? Kálẹ̀ mi lo insult bẹ́ẹ̀, má ti gbá etí ẹ̀ jìnnà.
See, nǹkan tí mi ò like nìyẹn. Student ni wàá mẹ́kàn máa ṣe bí tout. Ẹ jọ̀tọ̀ lọ ṣe rí kìíní yẹn ká kàn ṣe kó dẹ̀ kú ń bẹ̀. Àyè máa pàdé ní outside world now. What's all this?
The essence of this group ni wípé a gbọ́dọ̀ learn láti lè live pẹ̀lú ara wa, ká lè tolerate ara wa. You see, the thing is, ẹ ní láti cool down, ẹ calm down. Àwọn tí wọ́n lówó nínú group, àwọn tó lówó, ó dé assist wa, so we should be grateful.
So òun ló wá yẹ kó máa insult wa.
It's okay, it's okay.
Àbọ̀rọ̀ kí ni gbogbo ọ̀rọ̀?
Sasi. Sasi! Sasi! Ẹ pẹ̀gẹ́ náà. Ó dẹ̀ dídé ẹ dídé náà. Oh my God.
Let me get a car. Let me get a car. Let me get a car.
Yeah. Ambulance.
Mr. and Mrs. Akintola.
So báwo ni?
You calm down. Ṣẹ́rí Jùmọ̀kẹ́ ọmọ yín? Now she is stable. I mean, no cause for alarm. Kọ́lọ́kọ̀ ṣẹlẹ̀ ni wípé this same àìsàn náà ni tèmi àti yín mọ̀, which is leukemia. I mean, òyìnbó máa ń pè ní cancer of the blood. And right now, wọ́n ní láti go through another bone marrow transplant. And àdẹ̀tí rí dọ́nà kò easy. I mean, ó scarce gan. Tá bá tó wá rí dọ́nà náà, ó lè má match. Ṣé you understand? That's why we need to make it ASAP.
Doctor, ẹ ṣe àdúpẹ́. But ṣe rí èmi wò láti wí pé ṣé kò síbẹ̀ ṣe lè bá àwọn other professionals ẹgbẹ́ yín sọ̀rọ̀ or bóyá kẹ̀kọ́ wá nǹkan ṣe. Ṣé bí mo ṣe wà yìí, I'm equally sick as my daughter. Mi ò èmi fúnra mi ò wá òkè, ẹ tètè bá mi wá nǹkan ṣe sí. Mi ò kò yẹ mi wọ́n, doctor.
Ẹ wo, doctor, you know what I would suggest? Bóyá kí n double owó yẹn in case ẹ máa fún àwọn other Colleagues of yours ní owó. I don't mind. I don't mind, but this must be done. Hey, it's not. Victor, no, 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 mi like all those shit now. Stop it now. People don't sọ pé máa wà okay. Ní sùúrù, ní sùúrù, please. Má jẹ́ má fa nǹkan mi sára ẹ o. Má fa nǹkan mi sára ẹ. I don't like it.
Ẹ calm down. Sherry, I'm a family doctor. I mean, nìkan mo ti bá ń ṣiṣẹ́. Jumoke's life is important to me the way it is to you. Sherry, àwọn àgbìyànjú tiwa. Ẹ̀yin náà bá mi kojú. No, I will do and try my best. Lọ́dẹ̀ fún mi. Ẹ calm down.
Ọlọ́run àpàṣẹ ti gbọ́, Ọlọ́run fún wa ṣe.
Lọ́dẹ̀ ẹ calm down.
Ọ̀rẹ́ púpọ̀ ní gbogbo à ń lẹ̀ ìjà rẹ̀ má dà nǹkan mi sára sí tiẹ̀ náà.
Kí la fẹ́ ṣe é sìn?
I don't know.
Orí ìfẹ́ tí wàá sún mi báyìí.
Ṣé wọ́n pa? Kí ló ṣe yín ṣe ti ṣe assignment ní sọ́tà làbí ṣá?
So gbọ́n kò tó ṣe sáà sí mi.
Ó fọ́ ní gan. Lọ bèrè lọ́wọ́ Google bóyá a ṣe àbá àṣeyá sọ fún ẹ.
Ṣé tó yẹ lẹ ṣe wá jókòó tẹ wá jókòó rẹpẹtẹ tẹ́ ń wò báyìí?
Ẹ kó sì lọ́jọ́.
Ó tó yẹn ni, wò já lọ́jọ́.
Orí wọ́n ṣe rí. Nǹkan lára wa ló ti àti mọ̀ bí ọ̀kadà ló máa gbẹ̀yìn. Black glass.
Inú mi ò tiẹ̀ dùn rárá, kí la fẹ́ ṣe báyìí?
Ṣé ti rí nǹkan tí this stupid nasty sassy, ṣé ti rí nǹkan tó dálẹ̀ ń sìn? Ah!
Ẹ̀yin guys, ṣe rí, ẹ má rí mi bí èèyàn burúkú o. Mi ò mọ kankan nípa ọ̀rọ̀ Sásì. Gbogbo babaláwo stuff, Ifákáyọ̀dé nǹkan kan tí máa ń sọ yẹn, mi ṣe wọn babaláwo. As a matter of fact, àti kékeré ọmọ 10 years old ni mo wà nígbà tí dáàdì mi kú. Mi ṣe wọn babaláwo, mo kàn máa fi ń sọ ẹnu máa ń ní kẹlẹ̀ bẹ̀rù mi. Like seriously, ẹ gbà mí gbọ́, mo mọ anything pa ẹ̀. Ọlọ́run.
Lẹ́nu bẹ́ẹ̀ ni.
Mo kàn ń sọ pé ẹnu mo kàn ẹnu mi rí. Please.
Well, jókòó. Torí àwọn àtìmọ̀ tipẹ́ tí wọ́n gbé àgbá òfìfo báyìí, ó máa ń pariwo. Èyí tó bá lójú kì í pariwo. Sórí nǹkan tó máa ń sọ ni pé ẹyin lóhùn tó bá ti jábọ́ báyìí, kò ṣe kó mọ́. Ká ní nǹkan tó ṣe ọmọ yẹn, ká lọ́mọ yẹn lọ kú bẹ́ẹ̀ yẹn instantly. Ṣé o gbọ́ ní first suspect? Ìwọ dẹ̀ rí àti gbọ́ story yẹn àti mọ̀ ẹ́. Ẹ́ o ò látàrí níbi tó fẹ́ lóògùn. As a matter of fact, popsi máa ń pariwo pé popsi ẹ lóògùn, popsi ẹ lóògùn yẹn, agbọ́nù tọ̀ pé ògbọ́njúmọ̀ wọ̀. I'm sorry to say o, ọ̀rẹ́ mi ní ẹmu láti bá ẹ sọ̀tọ̀ ọ̀rọ̀. Yes, o ní fẹ́ǹsì gbò ní paracetamol lẹ́ ń pariwo ẹ lóògùn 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 lóògùn. Anyways, jẹ́ kí n bail out. Ṣé ọmọ yẹn, according to nǹkan tá a gbọ́, tí a lè confirm, wọ́n ní cancer of the blood ló ní. And as a matter of fact, wọ́n ní wà hereditary mi mọ̀, I don't know much about it, but from nǹkan tá à ń gbọ́ nípa nature of sickness ẹ̀. So next time, máa ṣọ́ ẹnu ẹ, máa ṣọ́ ẹnu ẹ, tó máa bùgá. Ṣé Báyọ̀ máa ń wú ẹ tó bá ń sọ̀rọ̀ yẹn, kàn máa ń wú ẹ, kàn máa fi ẹlẹ́rìn lẹ́yìn ni. But táwa tá a sùn ìbá lè sọ fún ẹ̀sìn, àjẹ́ pé àkànfò lẹ̀. Anyways, guys, ṣẹ̀rí bí tọ̀rọ̀ lè dúró. Àkànní láti wà prayer for me, ká máa pray for me, because ọmọ ẹni miracle.
Ọlọ́run fún mi àlàáfíà. But nǹkan tí ó kàn bọ́ mi ni wípé gbogbo wa la mọ̀ wípé if a member of this group is absent, definitely ó máa affect the rest of the group. So 30% là ń sọ̀rọ̀ nípa èyí now, you know it's a big deal. Tá bá lose 30 marks nínú kọ́ọ̀sì Professor Talabi, definitely we gonna have carryover. This is my seventh year on this campus. Èmi ò fẹ́ ní carryover mọ́.
Jeff, mo ti máa sọ fún ẹ láìmọ̀ ìgbà yóò máa tẹnu mọ́ pé this is your seventh year mọ́. Ìwọ náà mọ̀ pé 8 years péré ní studentship ẹ̀, ó dẹ̀ máa expire next year. Ó dẹ̀ mọ nítorí àmì ẹlẹ́rìn get bad mouth.
Ṣé o mọ̀ pé nǹkan tó bá ti affect Abọ́yadé, ó ti affect gbogbo ọlọ́ya ni?
Kéèsì lè yàtọ̀. Ṣòro ilé yẹn, school authority wà wẹ̀. So tí ẹni tí wọ́n fẹ́ ṣẹlẹ̀, school authority mọ̀ pé fine, èèyàn kan wà tó sick tó ní àkóńṣe wọn kéré là ń sọ̀rọ̀ yìí. Àwọn jẹjẹrẹ là ń sọ̀rọ̀ nípa èyí, kọ́ ló máa fi kọ́ ẹnì kankan wọn, àwọn tó dẹ̀ ṣe náà kọ́ ló ń fún lálàáfíà.
Let's hope for the best.
That's just it. So, sis, ṣé bó ló mọ àwọn pásítọ̀ àtàwọn àfáà kan tó máa ń pẹ́?
Ọlọ́run á fún lálàáfíà. Ta ló mọ̀ bí abi tó ti náà ń bú wọn ló ti fẹ́ nu òṣì kọ. Tá bá dẹ̀ sọ̀rọ̀ sí i, ẹ máa lólùwò ní tara jẹ́ lára.
The only ìdí tí mo kàn rí pé a lè ní ní owó.
Jọjọjọ òótọ́ sí ẹ, ọmọ babaláwo.
Ẹ ti ẹ̀ consider nǹkan táwọn parents ọmọ yẹn ẹ kàn sọ̀rọ̀.
Mi wà láì mo padà lọ library tèmi, mo lọ kàwé lóru.
Ẹ gbà mí lọ́wọ́ group leader yìí.
Ó dẹ̀ ń lọ ẹ, like seriously, ẹ mọ kó tó ṣẹlẹ̀. Jẹ́ súnmọ́ bí ẹ súnmọ́ bí màá ṣùgbọ́n mo ní solution sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní súnmọ́ bí èmi wò pé bí a ká ti ẹsẹ̀ lébọ̀ ṣòro ní abúlé wa ní village, bàbá kan wà bẹ́ẹ̀, ó good gan o, to understand? Tẹ́ bá lè dàbí ₦150,000, ẹ dá fún mi, èmi á lọ.
Wèrè ní bọ́ọ̀lì olóyè burúkú ní bọ́ọ̀lì.
Kéwèé ló jọ bó ṣe That's the strongest thing I've ever heard.
No, now ṣé No, ṣé èwo wà ní kéèyàn fi ẹsẹ̀ níbọn kan ní babaláwo things.
Daddy, mummy, lóòótọ́ ọ̀rọ̀ yìí ó tó rò, àmọ́ mò ń fẹ́ kẹ́ ẹ rò púpọ̀ nítorí pé ìrònú máa ń dà nǹkan burúkú sára ni. Nǹkan tó mú mi gbé àwọn ìgbésẹ̀ kan lẹ́yìn yín nìyẹn. Mo try láti bá àwọn bloggers sọ̀rọ̀, mo ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ ní family mi fún wọn. Mo ní kó bá mi air, kó bá mi gbé sórí gbogbo social media. Wọ́n dẹ̀ ti fi sí, kò tí ju bí an hour lọ tí wọ́n fi sí. Àwọn bíi 10 ti pè mí, wọ́n ní àwọn ní interest. And mo nígbàgbọ́ pé tó bá máa fi di ọ̀la, a máa rí close to 25 people tó máa show interest. So ẹ kò fọkàn yín balẹ̀ because tẹ bá tún ronú, ó máa dà nǹkan ní ilẹ̀ ìsìn yín lára ni. Ọrùn mi ló dé máa tún wà as the first son of the family. Ẹ jọ̀ọ́.
Ṣe ẹni ó ṣe gan, thank you so very much. Àwa náà ti gbégbèsè oríṣiríṣi. I spoke to some of my doctor friends. Wọ́n dẹ̀ sọ pé wọ́n máa wá nǹkan ṣe sí i, wọ́n á fi lọ́lẹ̀ lọ́dọ̀ wọn bẹ̀. So even your mother, ó ti ṣe steps oríṣiríṣi nípa ẹ̀. Pé everybody tí yẹ kó pè, even gan pa àwọn tí yẹ kó pè. Just telling everybody that ẹ ti ń jà sí yẹn, but I know for sure pé Ọlọ́run á ṣe nǹkan. But very soon, Ọlọ́run á ṣe.
That's good. Ẹ̀yin nǹkan tí mo fi hàn pé ó lè ná wa ní owó, and owó wà láti ná. Tó bá jẹ́ pé ìlú òyìnbó ni any one of them wà, a máa fún wọn lówó, a gbé wọn wá sí Nàìjíríà. Owó ló máa jẹ mí dẹ̀ mọ́ pé owó yẹn wà ní family yìí. Ẹ jọ̀ọ́.
Ṣé o ti gbọ́ Dani? Ṣé o ti gbọ́ ètò ìṣe hùn hùn? Ó dẹ̀ ká máa wá ẹ̀sán máa sàn.
Mo rántí aṣọ Superman tó ní kí n fún ẹ. Mo ti bá ẹ mú wá. Ṣé mo máa dìde, ṣé mo máa wọ̀? You know? Mo rántí. Every time tí bá rántí kiri, mo máa jẹ rẹ́rìn ni. Ọjọ́ tí a lọ wo fíìmù Fast and Furious, táwọn fẹ́ jáde ní sinimá tó wá ké, tó wá ní kí ló ṣe é tó ké. Tó wá sọ pé bó ṣe parí fíìmù yẹn ò dáa, pé kò yẹ kí bọ́bọ́ yẹn kú. I want you to die. Please don't.
Wá tiẹ̀ já o, ṣé o lè jíyàn mọ́?
Àwọn gbàgbéjàre wo níjọ̀lẹ̀ ọ̀fẹ́ ṣe yẹn.
Ah, bad guy.
Ọ̀gá ẹ̀yẹ.
What's happening?
Ṣé wàá pa?
Àbí àti báwo ni?
Hello.
Mo jẹ́ tù ú.
Ah ah, ó ga o, ẹ̀yin lọ́ bá rìn lẹ́nu.
Ṣé ẹ ti gbọ́ ní méjì?
Pé kí ni?
Pé kí ni?
Tí n ti fọ́ náà. Ah, wọ́n là mọ́lẹ̀ báyìí, ó fọ́ ni, ẹ gbàgbé.
Ẹ́
Ah, ó padà fọ́ ni.
tí n padà fọ̀, sórí wọn tiẹ̀, ó sì ń bẹ̀rìn lẹ́nu. Tó bá yá, ó máa padà sọ ẹ́ di use and dump ni.
Ẹ̀yin guys, ẹ calm down now. Ṣé mo understand yín, ó tó kẹ́ bínú, but ẹ má jẹ́ ká máa pẹ̀lú ọ̀bọ̀ jáwúra now.
Wo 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 wo, ṣo fẹ́ gbọ́? Ṣé olùgbòmí tó sọ yẹn story ni? Ṣọ́ra àwọn ilé òun àtàwọn ọ̀rẹ́ mi èjì. By the time tí wọ́n bá máa padà wá, mo fẹ́ wo ibi tó fẹ́ fi ẹ sígbà yẹn. Wọ́n á ní pé ó máa lọ hang ẹ síbi kan ni. Mo fẹ́ wo ibi tó fẹ́ belong sí.
My dear, simply put, team bá wà, wọ́n máa ní first team. Tí community sports bá ti ní injury, wọ́n á gbé bench wọlé. Tí star player bá padà, kí ló máa ṣẹlẹ̀? Dá mi lóhùn. Padà sí bench nìyẹn, bó ṣe máa jẹ́ gbẹ̀yìn nìyẹn.
Mo understand gbogbo nǹkan tẹ́ ń sọ, but kò séèyàn tí nǹkan burúkú ò lè ṣẹlẹ̀ sí, but a gbàdúrà kí nǹkan burúkú má ṣẹlẹ̀ sí wa. Ẹ ní sùúrù, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Wo wo, fọwọ́ ilé sílẹ̀, jẹ́ ká máa lọ jàre, àwọn dà. Àwọn ilé.
Ìyàwó ló ń kára sí.
Àwọn ilé níbo?
Ẹ pàdé ẹ, èmi á kí ẹ. Mo gbàdúrà kan lẹ́ẹ̀kan, mo ṣàmì sí, mo ṣe.
Baby, má worry ṣùgbọ́n.
Dókítà, Adéwọ̀dọ̀ ọmọ wa tí a ní pé ká check on her.
Bẹ́ẹ̀ni.
Àwa bá ń bẹ̀. Ẹ̀rù tí wá ń bà mí, mo wá rí nurse kan, wọ́n wá sọ fún wa pé ká wá bá yín jọ. Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni. Kí ló ṣẹlẹ̀?
Mr. and Mrs. Akinwolu, a ti ṣe transplant fún ọmọ yín.
Ah.
Kí ni ọmọ wa?
Kí ni?
Yeah, I mean, we did it overnight. Lára àwọn tẹ̀rán wá ló wà ní ló dẹ̀ match, so and since that we need to do it at all costs. Thank God it was successful.
Ah.
Dókítà, má bínú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún sọ. Ẹlẹ́ẹ̀ ti ṣe transplant lánàá.
Ọmọ yín tiwa Jùmọ̀kẹ́ is now in and out.
Mo sọ, I said, ṣé bí mo sọ fún ẹ? Mo ní máa kú sọ́run Ọlọ́run. Mo sọ fọlọ́run, mo ní Ọlọ́run tó ní mo máa bá ẹ fà lórí ọ̀rọ̀ ọmọdé yìí. Lórí ọ̀rọ̀.
Doctor, ah, well, God bless you.
Thank you so much. Thank you so much, doctor.
Oh, let's thank God. Let's thank God.
Ah, ẹ ṣé gan, doctor.
Let's thank God.
Ẹ̀rù ti bà mí, doctor, nígbà tí mi rí i. Ah!
But ẹ tí lè rí nsìn. I mean, even the bá tẹ̀wé gan kò lè recognize yín. But before ìrọ̀lẹ́ ṣá àti I was able to talk at least to see people.
But ṣé aṣáà lè rí àbí?
Okay, Mr. and Mrs. Ọ̀rọ̀.
Ọlọ́run, nǹkan kan ṣì wà tó bá fún mi. Despite all the moves tá a ṣe láti rí ẹni tó donate bone marrow fún Sase, gbogbo ẹ̀ pàbó ló ń já sí. Mo wá feel pé irú ìwọ tó súnmọ́ tẹjọ máa ń jayé ní school and ìwọ náà tó jẹ́ best pal ẹ̀, bóyá tí bá invite yín over, tẹ bá tún bá mi wá ẹni náà, bóyá ó máa help, ó máa jẹ́ ká lè rí ẹni náà. Because daddy personally, wọ́n ti ra brand new car láti fún ẹni náà. And èmi náà, you know me well now, you know me too well. Mo ti arrange àwọn owó tí fẹ́ fún ẹni náà because irú ẹni tó ṣe family mi ní this favour, ó yẹ kéèyàn lè compensate ẹ̀.
Gbogbo findings wa, a máa ń rí àárí tòkunbọ̀ bóyá ọmọdé tàbí àgbà, but a rí ẹni tó fit description tí doctor fún wa. Mo tún wá lọ sórí Facebook bóyá màá get ẹ̀ bọ̀, mi ì dẹ̀ mọ nǹkan tá a tún lè ṣe mọ́ báyìí.
Everywhere tí èmi àti Sasi náà máa ń rìn sí láti lọ. You know, we don't even go to classes anymore. We don't even attend classes because kí ni iṣẹ́ wa? We have to find that person.
I think you guys still need to be on a lookout because èèyàn lè ṣèyàn ní adúrú oore yìí kéèyàn má lè fi.
Ẹ̀mí ìmoore hàn sí. Ẹ jọ̀ọ́, whatever you can do, please do it for me. Try to be on a lookout more.
Ah, níṣẹ́ mi. Níṣẹ́ mi.
Well, ẹ kò try láti wà on the lookout for me because ẹni yìí deserve so many things from us. Thank you very much.
Ẹ wò, a ti fẹ́ máa lọ báyìí, ṣùgbọ́n èmi bẹ̀rù ajá o.
Oh, come on. Ẹ see, they're just security dogs. Báwọn ṣe máa ń gbóhùn tí wọ́n ní bọ̀, ẹ má worry, mo máa ṣe jáde wọn lè lọ́dọ̀ yín.
Ẹ̀rù ń bà mí o.
Mọ́mì, ẹ ká sọ̀rọ̀.
Àwọn ọ̀rẹ́ Tókunbọ̀ ló wá láti school, so wọ́n wá sọ́dọ̀ wa, wọ́n rò gbọ́dọ̀ wá. Nígbà mo sọ pé nọ́mbà 35 kò ṣe 25.
Bọ́lá ṣe o.
Mọ́mì.
Ó ṣèjà, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, báwo? Ṣé kò sí ṣá?
Àrárá mà, a kàn béèrè ọmọ school kan náà ni wà mà.
Ẹ pé aago ẹ̀kẹ́ tó máa bọ̀.
A ti pè pè pè, nọ́mbà ẹ̀ ò lọ ni.
Ok, ẹ jẹ́ kí n mú fóònù tèmi kí n bá yín pè.
Ẹ ṣé mà. Wálé, Alpha, ó ti ẹ̀dá àdúgbò yìí ló ń gbé. À ń béèrè bọ̀bọ̀ kan ní Tókunbọ̀.
Wálé ọkọ mi ti dé. Káàbọ̀ ọkọ mi, pẹ̀lẹ́.
Yes, ma'am.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ń béèrè ẹ̀. Wọ́n láwọn ti gba aago ẹ̀pẹ̀ lọ. Wọ́n wá ní kí n mú tèmi kí n pè é.
Wálé, ìwọ ni Tòkunbọ̀. Ìwọ ni Tòkunbọ̀ tí ò jẹ́ kí n kú.
Kí lẹ fẹ́?
Wálé, sorry, Tókunbọ̀. Àwọn parents á sì fẹ́ rí ẹ, wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ ni.
Ẹ̀sìn ṣorí whatever tí mo bá ṣe fún Sàsì, mo ṣe torí Ọlọ́run. And secondly, mo ṣe torí pé mo fẹ́ kó ráàyè kó ní àlàáfíà láti wá defend project group wa. And that's all. So mi ò ṣe pé mo fẹ́ dúpẹ́ kàbí nínú.
Tòkunbọ̀, I'm very sorry. Jọ̀ọ́ má bínú, everything that might
Listen, ó ṣe mí. Do you understand? Ó ṣe mí lẹ́sẹ̀ kankan àtọ́ rárá. I have nothing against you. Ṣùgbọ́n, it's okay.
Tókunbọ̀, ṣé.
Listen, guy, me like it. What's all this Tokunbo, Tokunbo, Tokunbo thing tó ń pariwo náà? Ṣé mo sọ pé mo jẹ́ Tokunbo ni? Ṣé mo sọ pé mo jẹ́ Tokunbo ni?
Má bínú.
Lọ pa ọ̀rọ̀ Tokunbo, mo sọ fún Tokunbo.
My dear, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé rí orúkọ tí ẹ pè yẹn? Bàbá ẹ̀ ló sọ. Oúnjẹ ni bàbá ẹ̀ máa ń pè tó fi jáde láyé. Tẹ bá ti wá pè ní orúkọ yẹn, bí ẹni pé ó máa ń rántí àwọn nǹkan tó wà láàárín òun àti bàbá ẹ̀ nígbà tó wà láyé torí wọ́n so close gan. Ah, my dear, ẹ má bínú ṣe gbọ́. Ẹ take care ara yín.
Ẹ ṣé mà.
Wálé ni Tòkunbọ̀.
Hey, ṣé pé Wálé ni Tòkunbọ̀?
Alimat, Wálé ni Tòkunbọ̀ o. Bá ṣe délé Tòkunbọ̀ báyìí ló di Wálé mọ́ wa lọ́wọ́, èmi àti Tóní kan wò ni.
Ah, hey! Ṣé wípé èèyàn kan nílé ayé yìí, not even nínú campus yìí o, ní ilé ayé yìí lè ràn ẹ́ lọ́wọ́ pẹ̀lú àwọn ọ̀wọ́ orí burúkú ìwà játijàti tó máa ń wù yẹn, ẹ́ tí mo dẹ̀ máa bẹ́ẹ̀ sọ tó ní gbọ́, àní eléyìí àtẹnu kò ní jẹ́ kó lè kó tó yẹ kó máa sọ fún ẹ pé nǹkan tó ń ṣe ò dáa, kò ní lè bẹ́ẹ̀ sọ ètò ń jò tọrọ ẹ̀yìn ẹ ló máa wà tó ní tó fẹ́ jẹ ẹ́. Ah, tó bá jẹ́ mi gan pẹ̀lú bó ṣe ń yẹ̀yẹ́ everybody káàkiri, mi ì lè ṣe ó tó ní mi ì lè ṣe òun náà ní òun ló ń bọ̀ yìí, òun ló ń bọ̀, òun ló ń bọ̀ yìí.
Wálé.
Hi, what's up?
Wálé, what's up?
Ah, ṣé kò sí?
Ó jẹ́ lọ jàre. Ó jẹ́ máa bọ̀. Ah, tó dìgbà tó bá tẹ́. Ìyọ́n ti yẹ̀yẹ́, ó ti yẹ̀yẹ́ ẹ̀ náà, wàá dẹ̀ padà máa bọ̀. Níta sọ fún yín nìyẹn. Kí ló wá dé tó wá dúró pa síbẹ̀ yẹn? Wò bí ṣe ti rí. Níta máa ń sọ nìyẹn. Tó sọ̀rọ̀ ẹ́ di Lady Gaga kalẹ̀ sínú school. Ṣó tán? Gbogbo èèyàn èébú ni igbá ọ̀tún. Mo sọ fún yín, mo ní ọ̀rọ̀ yìí máa lẹ́yìn. Òun ló ti ń lẹ́yìn fún èyí báyìí.
Nǹkan tí mo máa ń bẹ́ẹ̀ sọ gbogbo ìgbà nìyẹn, tó jẹ́ pé Ṣùbẹ́rù yìí àtẹnu torí aṣọ àti pátá gbogbo búrà tó ń ra fún kò jẹ́ ó lè bẹ́ẹ̀ sọ èyí tó ń jó òótọ́ ọ̀rọ̀ òun nìyẹn. Wálé tó tiẹ̀ ẹ̀fọ́ àrò ló wá donate rò wọ́n tó bá jẹ́ mi, mi ò lè ṣe o. Ṣó ti gbọ́? Mi ò lè ṣe láyé láyé pẹ̀lú gbogbo owó orí burúkú tó máa ń wù yẹn, mi ò lè ṣe.
Ṣé mi ló wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Àmọ́ jẹ́ kí bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀, ẹ̀kọ́ ńlá ilé jẹ́ fún mi o. Ṣọ́rọ̀ rẹ̀ wà yìí, ó ní point o, ṣùgbọ́n ariwo ni kò kí ń jẹ́ kí àgbékalẹ̀ máa yé mi. Ariwo ariwo ṣá ló máa ń pa gbogbo gbà ni kò kí jẹ́ kí n mọ̀kọ́ tó máa ń sọ.
Nígbà tá a wá sọ ní gbòlẹ̀ǹkẹta tí bá yín sọ jẹ́jẹ́jẹ́jẹ́ tẹ́ ẹ gbọ́ gbọ́wọ́ làwa ní pariwo, ó dẹ̀ ti dá báyìí. Olórin kúkú ti kọ́, ó ti sọ pariwo kọ́ ni mísíkì, ó ti yé wa báyìí.
Níbo kí wàá ni mo fẹ́ ṣe báyìí? How can you just ignore me like that?
Tiri, Tóní náà ló máa lọ bá tó máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin ṣòrí tá a bá lọ tá a lọ bá bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ mọ̀ pé ìwà wèrè kan náà lájọ máa wù kò ní gbọ́ sí wa lẹ́nu o.
Tóní náà ló lè ṣe.
But how? How can he just do that?
Wọ́n ní o lọ bá Tóní, o tún ní how can he just do that? Sọ̀rọ̀ ló ń sọ yẹn àbí sọkúsọ? Ẹ wo ẹ jẹ́ àlọ́ jàre ká lọ.
So,
Ṣé bí mo ṣe máa wá ṣe the other one?
Ó depend lórí irú soil tí wọ́n bá fẹ́ fi ṣe experiment.
Oh, okay.
Ìgbà mìíràn máa ní láti bake clay yẹn. Lórí báyẹn mold ẹ̀ nígbà yẹn.
Okay.
Because àwọn practicals yẹn máa wà dicey nígbà yẹn.
But this is not loamy soil, right?
Ṣadé, báwo ni?
Fine. Oh, okay.
Báwo lectures lénìí?
It was okay.
Tony, mo máa fẹ́ rí ẹ ni. Ṣá lè lọ sọ̀rọ̀.
Ṣé kò ń ṣe nǹkan tó lè sọ lójú níbí báyìí?
Ok, mo lè sọ ń bí báyìí náà. Mo fẹ́ kó bá mi bá Wálé sọ̀rọ̀ ni. Mo kí ó kàn kí mi briefly, ó dẹ̀ kọjá. Mo dẹ̀ tún lọ bá ń class, kò tiẹ̀ dá mi lóhùn, and I want you to talk to him for me. Kó tiẹ̀ fún mi láttention díẹ̀.
Sassy, Wale is a man, and he's a man that has the right to do whatever he wants. Personally, I don't think I want to talk to him. No, no, I'm interested.
But Tony, you're my friend. Omo, I try to ignore it, but I just can't. I can feel his blood running through my veins, and it's so... I need to be talking to him. Please, Joe, Tony bá mi bá sọ̀rọ̀. Please.
Okay. I'll talk to him. But please, make sure you don't mess it up this time.
Okay. Thank you. I'll talk to you later. Okay. Shadi. Bye-bye.
Bye-bye. Baby, kí ló ṣe Sásì?
Kò sí nǹkan kan.
Nǹkan ṣe.
Mo ní kò sí nǹkan tó ṣe.
A ní nǹkan ṣe ẹsẹ̀. She came here, she greeted everybody. Ó kọ̀ tẹ̀ as in like, ó ṣe bí èèyàn gidi báyìí. No, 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 there's something wrong with her. She has never been like that before. Like, I'm surprised.
Wo ti gbà bẹ́ẹ̀ náà nìyẹn.
Nǹkan ṣe o, tó bá jẹ́ pé àìsàn ló ṣe tó fi rí báyìí. Bí àkódé ẹ̀ka rẹ̀ dẹ́ máa yà wọ́n.
Jọ́ kí ló ẹ ẹ ó ṣe ó ṣe ó ṣe kàwé.
I'm just confused.
Ó ti gbọ́, mo ti gbọ́, kàwé kàwé pẹ̀lẹ́.
Are you angry?
Why would I be?
Torí, má get me wrong. Sasi ò ṣẹ̀ mí. But the fact remains that her ways are not my ways. And she's not my kind of person. Kò ń ṣe olóyìn tí mi fẹ́ bá relate or bóyá tó ń bá ní pé wọ́n jọ ń rí wa papọ̀. Èmi ò lọ́tà, mi ò lọ́rẹ̀ẹ́. I play with everybody and I go my way. Ṣòrí, mo kàn fẹ́ kó kàn ra wa bó ṣe wà yẹn náà ni. Owó kan tí n bá ṣe fún mo ṣe fọ́lọ́run ni. Mi ò dẹ̀ expect láti gba thank you látọwọ́ anybody.
Wale, I understand you. But I also want you to understand that at a point in Sasi's life, she thought her life was going to end. Mo sọ pé reason tó fi ń wu àwọn ìwà tó ń wù ń báyìí nìyẹn. Ṣe báwa ta jẹ́ close friends àti family la mọ orú nǹkan tó ń go through, tá a lè ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ so that kò ní máa ronú. But ever since you came into her life, you changed her. You gave her hope.
Ẹ̀ ṣé wàá dáa kó jẹ́ ìwọ náà ló ti máa wá tún mú hope yẹn kúrò ní? Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bro, Ọlọ́run nìkan ló ń fún ẹ lówó.
Ní sùúrù. Ní sùúrù. Mo mọ̀ pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní ẹni tí ìwọ bá ní ipá láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ o. Ẹni yẹn ò ní láti lè ṣe nǹkan kan fún ẹ padà. I just need you to think about this. No wahala.
Thank you. Wait, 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 wait. Listen, listen. Sasi, mo bẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan ní jọ nínú school wa. Má embarrass me, please stand up.
Jọ jẹ́ kí n wà báyìí.
Sasi, dìde.
Kí n tiẹ̀ sọ tẹ́nu mi.
Máa kó mi fún wọn. No school wa now, má embarrass me now, stop it.
Mo fẹ́ bẹ́ẹ̀ kó má bínú mi. Tí n bá ti ń kí ẹ, kó máa dá mi lóhùn, kó máa ṣe dáadáa sí mi, kó má bá mi sọ̀rọ̀.
Ní ìbá ìjà o. Ó dẹ̀ ṣe mí léṣe kankan. See, try to get me straight. We are two parallel lines. We can never meet. Your ways are not my ways. Fine, ó láwọn kan tó like, tó dẹ̀ fi pé that's your own way of life. Ó láwọn kan tó mi náà like. Ṣé you understand? Mi ò ṣẹlẹ́ṣẹ̀ kankan, mi ò hate ẹ, o dẹ̀ hate me. Fine, tábọ̀ tó bá kí n máa dá lóhùn. You understand? But please, mi fẹ́ kó jù bẹ́ẹ̀ lọ. Ọmọ mi fẹ́ káwọn máa rí ọmọ kó máa fi pé nǹkan kan náà ni wọ́n. I hope you understand. I'm sorry if I'm sounding somehow, but it's just me. Ṣé get èmi ò lọ́tà mi dẹ̀ lọ́rẹ̀ẹ́. Mo máa ń bá gbogbo èèyàn ṣeré, ìwọ ló máa ń select àwọn tó fẹ́ kí àbáwọn tó fẹ́ kí. Well, no problem. I love your ways. It's your way, it's your life. Do you understand? Jọ, jọ. Gbọ́.
I've changed. I'm not a new person. I'm going to change.
Mo ti rẹ̀. And torí tó bá change, mo kọ́ ló máa sọ. Àwọn èèyàn tó bá ń rí ẹ ló máa observe pé fine, ẹni yìí o, ó ti change. You get it now?
Wálé.
We're talking about marketing management. And the first one is advertising. The second one is sales management, and the third one is market research. Now, let me quickly break this down for you. Sorry, marketing management involves distribution of products to the what?
Hi guys. Hey, what's up?
How are you now?
I don't know.
Sassy.
Okay, babe. Ṣé wàá pa? Mo mà like you, babe.
Sorry, one sec. Advertising, sales management, and market research. Sorry. Guys, I got me 2 minutes. I'm having so sorry. Okay, please continue.
Yeah,
Kí ni? Ó jẹ́ wá jókòó.
Ẹ wá, kí ló happen now?
Adigun. Ọwọ́ mi kọ́ ló ti wá gba assignment mi lánàá.
Mi ò ṣe anything now. Torí marketing management tó sọ ẹ mo mọ dáadáa.
Adigun tí o tẹ mọ̀wé tó mi rárá.
Kí ló fẹ́ kọ́ wa?
Abeg, Ẹ ní sùúrù
Down there, abeg.
náà, ká tiẹ̀ gbọ́ tẹnu ẹ̀, ká gbọ́ tẹnu ẹ̀.
See, ẹ ní sùúrù, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ká fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Sásì kan ló wá ń sìn tó kí wa, tó dẹ̀ kí wa ní kọ̀ọ̀kan, tó dẹ̀ lọ yẹn.
Ó tiẹ̀ mọ nǹkan tó yà mí lẹ́nu. Ṣebí Sásì tó kí wá ń sìn yẹn, the last time tá à ń ṣe tutorial bíi eléyìí ló dé pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Ó wá fún Jeff lówó tó bá bí Jeff ṣe lé wa bí ajá.
Ó kéré gan, ẹ tiẹ̀ máa gbọ́n. Ó ṣeré ẹ̀fẹ́ mi náà. Ó fún mi 10,000, ó ní kí n nu alájà pa. Mo dẹnu alájà bíi mo fẹ́ lù pa. Mo dẹ̀ mọ́kọ́ tí yẹn ṣe fún. Sásì yẹn ló wá change.
Ó mọ̀ mí kò wojú tèmi, mọ̀ pé bad boy lèmi. Ó mọ̀ pé tó ń bá wojú mi máa ba ojú ẹ̀jẹ̀, ó mọ̀ mí.
Wo ìyẹn tiẹ̀ kéré, tẹ bá rí nǹkan tó ṣe lánàá, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo hate ẹ bí, mo hate ẹ bí, àfi bó ṣe gbé mi lánàá lẹ́nu géètì bíbà, ó gbé mi dé ilé. Ìfá bí mo ṣe wà nínú mọ́tò báyìí ṣe lè rúbà mi pé ṣé kò ipò fẹ́ lọ pa mí.
Ìyẹn Sásì
I'm telling you. Ọ̀tún àti mo bọ́lẹ̀ báyìí lára mi tó balẹ̀.
Ọlọ́run
Ẹ wo, ẹ wo bí, ẹ wo bí, ẹ jẹ́ sọ kí ni kò Ẹ tá bá ní ká máa sọ̀rọ̀ Sásì láti èní títí di next year, a ṣe máa máa sọ̀rọ̀ náà ni.
Ó ga o.
Bẹ́ẹ̀ni.
But nǹkan tèmi kàn nígbàgbọ́ ni pé kò sí nǹkan tọ́lọ́run lè ṣe.
Yeah, that's the point. Yeah, as I was saying, kó tó di pé ọ̀rọ̀ Sásì dé, yeah, marketing management. Yeah, èmi mọ̀ ju bí òun ṣe.
Dúró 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 náà, tábà tẹ̀ fẹ́ràn tó fẹ́ kọ́ mi wò máa jẹ́ wá jẹ́ wà Àdìgún, ó mọ̀wé tó mi ni.
Ta ló gbọ́dọ̀ ní sùúrù náà marketing
Ó lè ti change, ó lè continue jàre, mò ń gbọ́ ẹ.
Àdìgún jókòó.
management simple now.
Tádìgún bá tiẹ̀ fẹ́ kọ́ ẹ̀wọ̀n kò ń ṣe èmi ló máa kọ́ ẹ̀wọ̀n ìwọ tí mo mọ̀ wéjú ẹ lọ.
Jókòó, jókòó, jókòó.
Ọlọ́run máa jẹ. Àmọ́ padà sẹ́yìn yẹn nà.
Èmi gan èmi kọ́ sì gùn jẹ́ náà, orí ẹ̀ ti dàrú, jókòó.
Adigun. Adigun.
Adigun, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́, mò ń gbọ́.
Jẹ́ mú fóònù mi gbàgbé. Yeah, ó ṣe jàre. Yeah, he was saying marketing management.
Kí ẹ̀ jókòó mi ò wá, mò ń gbọ́, mò ń gbọ́.
Ó ṣe jàre. Yeah, marketing management is process.
Ó ní kú rè lẹ́nu ẹ̀.
Wá jókòó kájọ máa sọ lọ. Jókòó náà, fọwọ́n yẹn sílẹ̀, kí ló mọ̀?
Kò sí wàhálà.
Bọ̀ ó rántí kó wá gba assignment yẹn lánàá.
Ẹ mo mọ̀ bọ́ yín ò ní ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn. Torí marketing management yìí bọ̀bọ̀ yìí try láti sọ.
Okay, ma chief.
Sorry, marketing management is
Mo fẹ́ kọ́ marketing manager. Wo olódo, kò dẹ̀ nǹkan tó dẹ̀ ṣe yóò dáa o.
Ẹ ó dẹ sori, you see your light.
Olódo.
Ọ̀nà má rè bọ́, má rè bọ́ o, má rè bọ́ o.
Ó yá, mò ń gbọ́, mò ń gbọ́.
Yeah, ó ṣe jàre. Sori marketing management. So ṣáà owó náà ti di bó ṣe lọ marketing management. Marketing management like ìnádúrà kí obìnrin ta ọjà fún ọkùnrin, you to understand? Àbí kí ọkùnrin ta ọjà fún obìnrin, bí kí wọ́n máa ta ọsàn. Kémi ra ọsàn lọ́wọ́ ẹ̀, kí n ra ọsàn ẹ,
Orí ò pé olódo òṣì, orí pé ni ò straight, ọ̀sán yálà ìyá ẹ̀ tó fẹ́ rà, orí ẹ̀ ti bàjẹ́.
ọsàn tó pọ́n. No, as in yìí, ẹ má sọ ní ọdí wèrè náà, kí n ra ọsàn tó pọ́n.
Olódo òṣì, ìwọ yìí. Kó sì lọ.
Kẹ̀, Alpha, ṣé o mọ̀ pé wèrè ni ẹ? Ẹ nígbà tí wọ́n lọ tó bá ọmọ lọ, ẹ ó dẹ̀ mọ̀ pé mi ò mọ gbogbo nǹkan tó ń sọ yìí, kàn gbé iṣẹ́ ńlá, responsibility tó gbé fún mi pọ̀ ju orí mi lọ.
Mo ti kọ́ wa ní kí n ra tàlẹ́ àná again, mo tún sọ fún wa lẹ́nu again. Mo sọ fún wa pé management.
Ẹ náà ókè wúwo èyí tó ṣe lọ́sìn kémi kọ́ ní marketing management kó máa ta ọsàn fẹ́mi, ṣé irú nǹkan tá à ń sọ kọ́ nìyẹn ni? Ó dárúkọ nǹkan mẹ́ta lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan yẹn. Yọ̀ọ́ mi létí mi ìrántí mọ́.
Owó oúnjẹ àtobìnrin.
Ọ̀dẹ̀.
Guy, abeg you dey fall my hand o.
Why you doing like this? Ẹ̀yin guys, ẹ má sọ mi di wèrè now. Come back now, wá kọ́ mi dáadáa.
I wish you were here with me.
Saucy, I'm here with you.
I can feel your presence.
Saucy, it's because I'm here with you.
I love you.
Mọ́mí, àní ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kí n fọ̀ tán.
Máa fọ́, jẹ́ kí n máa bẹ̀ ẹ́ fọ́. Ṣé bí mo ṣe ń bẹ̀ fọ́ yóò dáa ni? Ó lè yá ní ìfọ̀. Àti pé bá ṣe ń ṣiṣẹ́ yìí sí, ó mú rẹ̀ lọ́wọ́. Wá ti fílà tó ọmọ rẹ̀ á ti mọ́lé. Àbúrò fojú ìyọkọ wò mí. Àpò èmi ò ń ṣe ìyọkọ ẹ̀. Ìyá ẹ̀ lèmi. Lẹ́yìn tí mo bí Wálé tán báyìí, tí mo bí ẹ tẹ̀lé. Ṣé ń gbọ́ mi báyìí? Ìyá ya jà fọ́ kíá. Àti pàápàá, ṣé rí ọ̀rọ̀ àwọn ọkùnrin? Ó máa ń sùúrù ní o.
Ah! Ìyá àtọmọ, kí lọ wà? I will do family.
Ọkọ mi, ṣe sùúrù, oúnjẹ ti jiná.
Ẹ wo owó tún pa ẹ̀mí jàre.
À ń bọ̀ nsìn.
Baby, we are coming.
Ó gbọ́. Ẹ̀ kí ni ìbẹ̀ sọ? Ó padà sórí ẹ̀ náà ni o. Máa fi sùúrù bá Wálé gbé. Àmọ́ ṣá, sórí Wálé, ó gentle. Ní gbogbo ọkùnrin tí wọ́n lé ayé tèmi àti ọkọ tí mo fẹ́ gan tó fẹ́ mi sílé níyẹn bàbá ẹ̀ tó tó kú kò ní sùúrù kọ́bọ̀. Ṣùgbọ́n Wálé tèmi, àfiwé ìṣá. Kódà tí ẹ dúró, Valentine tá a ṣe kọjá yìí, níbo ni wọ́n wà o? Torí Wálé wà ní òun kàwé, mo lé létí, kò ní dé. Níbo ni wọ́n wà tó wà wọ́pọ̀ ẹ̀ kúrò nílé? Abọ́ ìwé.
Mọ́mí, ẹ mọ̀ kọ́, ẹ jẹ́ kí èmi kúkú parí gbogbo ẹ̀. Kẹ́ lọ fún lóúnjẹ.
Rárá, báyìí, ọkọ tiẹ̀ ni, kì í ṣọkọ tèmi, ọkọ mi ti ṣaláìsí. Ṣé àwọn abọ́ ìwé, wọlé kó lọ fún ọkọ lóúnjẹ.
Okay.
Ọkọ lóúnjẹ ọkọ ẹ̀ ní kì í ṣọkọ tèmi yáyá, ó ṣe díẹ̀.
She actually called me like twice today. She was like, "Hey, báwo ni ọkọ mi, ọkùnrin kan, báwo ló ń bọ̀ and all that." Bóyá sọ ojú kan tí mi tẹ̀mí náà, I was like, ah, mi ọmọ.
Ó mọ̀ pé olórí wọn ló jẹ́. And again, ìwọ ni first guy tí máa introduce sí wọn in the last 5 years. Like, they don't see me with anybody. You know how I am now.
Oh, yes.
So she's so happy right now. She's so happy for me.
I actually do understand that as a mother. She gets.
But statement kan tó sọ́nsìn tí mi ò really wà okay pẹ̀lú is the fact that olóore wọn ni mí and all that. No, mi ṣe olóore wọn náà. Ṣorí Ọlọ́run nìkan lólóore ẹ̀dá, Ọlọ́run nìkan ló lè ṣoore fẹ́dá. Ṣé you get? Ọlọ́run kan ló mi bí instrument ni. And tí mo bá kọ̀, tí mo bá ní mi ò ṣe fún ẹ, I'm double sure pé tó bá jẹ́ plan Ọlọ́run fún ẹ ní pé kó o ṣe wá, agbéyàn méjì dé tó máa ṣe fún ẹ. Even better than nǹkan tí mo ṣe. And that's just the truth. And well, the other one that in the last 5 years, well, I feel so honored and I feel so proud of her. Like, when you feel like I'm in charge, you know?
Of course, ó tiẹ̀ wà you in charge, like you're like as far as I'm concerned, and my parents are concerned, and my brother is concerned, you are more than a superstar. You're like an angel.
Oh my God, see what she do, what she be really like, oh, turn me on. You know, turns me on.
I thought I turned you on like on a daily.
Ìgbà tá a ti sọ pé èmi wà yẹn, mo kọ̀ wó pé mi tí gbọ́dọ̀ lọ ní wọ́n ti wọ́n náà mọ̀ wá sí pẹ̀lú wàhálà ẹjọ́.
Ẹ bọ̀ tó yẹ kí ẹ ṣe kí ní ìkí ayé falẹ̀ ni. Sọ tí mi feel nìyẹn.
Abáníkẹ́ lè jókòó tó yá nílẹ̀ lẹ́nu tó máa jókòó. Ilé wọlé jàre.
Má gbà bẹ́ẹ̀ yẹn náà. Jùmọ̀kẹ́.
Gbé wọlé gbà yẹn.
Jùmọ̀kẹ́. Dúró mo lọ sí mọ́.
Ṣó ṣe ń sùn?
Jùmọ̀kẹ́.
Jùmọ̀kẹ́.
Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́.
Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́.
Hello. Ah, how far? Mo wà pa ló ṣẹlẹ̀. Ẹ mọ nǹkan tí mo gbọ́ sí i.
Kí ló ṣẹlẹ̀?
Sásì ni wọ́n ló lóyún, wọ́n á bleed, all kind of oríṣiríṣi nǹkan ló ń ṣe. In fact, condition ẹ̀ critical gan o.
Ah ah, èyà àánú ẹ̀ máa ṣe mí gan o, àánú abiyamọ ṣe mí o.
Àánú ò tiẹ̀ ṣe mí.
Why?
Wọ́n sọ fún alágẹmọ tó rọra rìn jẹ́jẹ́jẹ́jẹ́ báyìí, ikú pa. Káwọn bá sọ pọ́pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Ó mọ oríṣiríṣi nǹkan tí SARS ti ṣe ní campus yìí ni. Ó ti bú lecturer, ó ti bú dean of faculty, ó ti bú yòó lóúnjẹ, ó ti bú printer, ó ti bú àwọn business center, including me. Ó rán yàn pé kọ́nà mi, ó sanwó fún yàn pé kọ́nà, wọ́n nà mí blue black. Hospital ni mo land sí. Ìjọ kan, ṣé kò fọ mọ́tò tòmí tèmi àti lára? Ó mọ adúrú nǹkan tí SARS ti ṣe nínú campus yìí.
Jẹ́ gbọ́ràn.
Ó mọ nǹkan
Ṣe bá alájà ló ń pè ẹ́? Ẹ́ wọ́n tó kó tó ẹ pọ̀ jù. Gbogbo alájà tèmi ti rí ilé ayé wọn rojọ́ bó ṣe máa ń rojọ́ yìí. Ta ló wẹ́ lọ Mẹ́kà náà?
Tàlàsó ni.
Ó ń pariwo SARS ó ṣe anybody, ó ṣe gbá ṣe, ó wá ń rokúrò ọmọ ọlọ́mọ. Ṣé SARS ò ṣe mí ni? Ṣé kò wọ ẹnu fúnra mi létí mi rokúrò? Wọ́n wá ń rokúrò alájà.
Kí ló kàn mí?
Ẹ̀ẹ́ má wọrí, já lọ.
Rárá.
Irọ́, irọ́, mo ti gẹ̀ẹ́tì kan tó fẹ́ gẹ̀ẹ́tì.
Kò rí bẹ́ẹ̀, wàláì, mi mọ̀ kọ́kọ́, wàláì, èmi kọ́ o.
Wọ́n ló sàtí SARS. Mo ti gẹ̀ẹ́tì.
Ọlọ́pàá ìwọ tètè má gbé yẹn wá.
Ìwọ ló sàtí SARS àbí? Ọ̀tọ́rìtì àgbọ̀. Já lọ, já lọ.
Ẹ wá.
Ṣé mo ti fẹ́ lára ẹ tọ́sìn?
Ẹ wá náà, kò rí bẹ́ẹ̀, wá ju wá ní.
Alájà.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ó sàtí SARS.
No, farabalẹ̀, ó mọ̀ pé eré ni mò ń ṣe, wàláì alukuran, eré ni mò ń ṣe. Mi mọ̀ kọ́kọ́ nípa tó ṣe, wàláì, mi mọ̀ kọ́kọ́ nípa nǹkan tó ṣe.
Ó ti yé mi.
Wàláì alukuran, Ọlọ́run rí mi, wàláì Ọlọ́run rí mi.
Ó Wọ́n á tó gbọ́.
Mo mà dáràn báyìí, ṣé mi ò wá sí sọ báyìí?
Mọ́mì, Daddy, Bọ̀dá Gbénga, èmi ò lè ṣe oyún yìí o.
Sasi, what is wrong with you? Kí ló ń ṣe ẹ́ náà? Tó dẹ̀ mọ̀ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Wọ́n bá ẹ sọ̀rọ̀ ń ṣàgídí. Daddy, mummy, ẹ try láti bá sọ̀rọ̀ now because mi ò understand nǹkan tó ń ṣe ọmọdé yìí.
Ọlájùmọ̀kẹ́ ọkọ mi, sórí nǹkan tí gbogbo wa tá à ń try láti sọ fún ẹni wípé a fẹ́ kó kúkú òjijì. Kò sẹ́ni tó fẹ́ fojú sunkún ọmọ, kò sẹ́ni tó gbàdúrà pé kóun fojú sunkún ọmọ. Kò sábíamọ tó wà láyé tí ò fẹ́ kóun bímọ, kóun tún rọ́mọ ọmọ tàbí ọmọ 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 òun, kóun máa bá wọn ṣeré. I want to run around with my grandchildren. But sórí situation tó wà nílẹ̀ yìí, tá a bá wà careful, Ọlọ́run má jẹ́ ká fojú sunkún ọmọ. Doctor ní with your situation, you cannot have any child for now. Wọ́n dẹ̀ ní pé tó bá lè ní sùúrù, when you are okay, you can then have a child. But tó bá ní kó lọ go ahead, kó lọ mú oyún yìí, kó lọ keep ẹ̀, ó túmọ̀ sí wípé àwa gan mọ faith wa. Ọlọ́run má jẹ́ ká fojú sunkún ọmọ. Ọkọ mi jọ̀ọ́.
Ó Ọlájùmọ̀kẹ́ mi, tó bá tó àsìkò kíyàn ṣù ìdí àlà, ìdí àlà, wo èyí tá à ń sọ fún ẹ ní kò gbọ́. Torí ẹ, òun gan ni kò gbọ́ because nǹkan tó máa pè ìwọ àtàwà nìyẹn.
Ẹ wò, kí ni assurance pé tí n bá ṣe oyún yìí, máa pẹ́ láyé? Tí n bá dẹ̀ try láti bí, ó mean pé mo fọmọ sílẹ̀ fún yín nìyẹn. Ẹni tó dá pé gan-an, ó ń ṣẹ́yún, ó ń bá lọ. Ká tó wá sọ pé èmi aláàbọ̀ ara.
Kí ló ń sọ jáde lẹ́nu yìí? Ṣé wọ́n fẹ́ kú ni? Irú ọ̀rọ̀ òṣì wo ló ń sọ yìí? Ẹ wo, èmi ò ráyè gbogbo rọ̀bẹ̀rẹ̀bẹ̀ yìí o. Ó better kẹ́ bá sọ̀rọ̀. Nonsense.
Gbẹ̀ngà.
Ẹ máa bá sọ.
Ọmọ mi, Ọlájùmọ̀kẹ́, wò ó, kì í ṣe pé ó wà náà pé kò má lè bímọ níwòyí, àbí? Ṣùgbọ́n wọ́n ní ó máa ṣe ìpalára fún ẹ̀mí ẹ̀. Ìwọ náà wò ó, ìbá jẹ́ inú dídùn àwa náà pé o lóyún, o bímọ, ká máa wo ọmọ wa báyìí. Ṣùgbọ́n èyí tó bá ti lọ ń já mọ́ wípé ọmọ lọ, ọmọ kan dé, ọmọ títí ẹ tí wọ́n fẹ́ fi sáyé yẹn, ọmọ tiwa ló fẹ́ kú, k'Ọlọ́run má jẹ́ á rí.
Wọ́n tiẹ̀ ti sọ fún wa wípé tó bá lè ní sùúrù, àárọ̀ òun àtúrọ̀ ọmọ tó máa bí.
Bẹ́ẹ̀ ni, wò ó, kò sí àǹfààní pé èèyàn ń wá ìdùnnú fún ìgbà díẹ̀. Ìdùnnú ayérayé ni à ń gbàdúrà fúnra wa. Ní sùúrù tó bá tó àsìkò. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ ṣì yọ ọmọ nínú ẹ̀. Yọ sórí nǹkan tó ń sọ nípa ọ̀rọ̀ kìíní ni pé tí o bá ṣẹ́ oyún yìí, kì í ṣe ọ̀rọ̀ pé bí wọ́n sọ pé 50-50 chance ló wà níbẹ̀. Wọ́n ní 100% assurance pé ọmọ lè wà láyé kí ìyá kú. Ọlọ́run má jẹ́ á rí irú ẹ̀.
Because ìgbà tí mo bá sọ, ó jẹ́ kí n máa realize pé ìgbà kan àwo kan, àwọn points tó ń fún mi, èmi náà mo reason pẹ̀lú ẹ̀. At the same time, tá bá ní ká tẹ̀lé medical report, safety ẹ̀ ló yẹ ká kọ́kọ́ rò.
Ìwọ ní health ẹ ò lè gbé nǹkan yìí and all that. Well, but ẹ jẹ́ ká fún time there. You understand? Ẹ má jẹ́ ká mú fún lágídí pé okay, fine. Ẹ jẹ́ ká jẹ́ kó understand, kó rí nǹkan tí doctor rí and tó lè jẹ́ kí every member of the family I understand. Though I still believe in miracles and I hope something can still happen.
Wálé, bó ṣe ń sọ pé you still believe in miracles, bí ní pé ìwọ gan encourage ẹ láti ṣẹ́yún ni.
Well, I'm actually indifferent about it. Don't look part of my local. Because on one hand, I'm happy I'm going to be a father soon. On the other hand, I don't want to lose her.
That's what I want from you. Kó bá wa convince ẹ, ó ṣe gan-an.
Sasi, báwo ló ṣe ń ṣe?
My joints are paining me. Ara mi máa ń gbóná all the time. Mo dẹ̀ máa ń sweat a lot.
Mo rò kíni kan. Ṣó feel pé bóyá ká tẹ̀lé nǹkan táwọn òbí ẹ sọ? Because I just can't stand it. I can't stand it to see you go through all this pain all the time. It makes me sick.
I can't kill my baby. Our baby. For only one selfish reason. I'm just trying to have this baby and make this baby for you.
I understand it. But at the same time, èmi ò feel pé táwọn èèyàn tó bá wà lára ẹ̀, àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́, tí wọ́n bá fẹ́ kó kú, I don't see that as selfishness. I think it's one of the greatest love ever.
Mo pé mi náà kàn try láti má pa ọkùnrin. Mi ò fẹ́ dàbí ejò tó kọjá lórí àpáta. And just give me the chance to have this baby. That you can take care of him for me when I die.
Stop. Stop saying that. You must sọ̀rọ̀ ikú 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 bẹ́ẹ̀ mọ́. Look at me. I am a believer. I have a very strong faith. Pé ìwọ kì yóò kúkú kíkan bí kò ṣe yíyẹ. And trust me, you shall live.
To someone like me, death is inevitable.
No, not just you. It's to everyone. But you can live.
Ilé ayé ò ṣàwáyé. Ọ̀run nìkan ni àrèmábọ̀. I just want to have this baby. That is what I want.
Well, it's okay. You know, I will always respect your opinion. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ náà nìyẹn. No problem. But I want you to know that I love you. I will always love you. I love you in this world. I will love you in the world to come. And I will always love you forever.
Olólùfẹ́ mi, ikú ò rọrùn, onímọ̀ nǹkan ṣọkan kí. And I love you. I love you so much.
Tony, ṣé orí ìbàyìí ló wà? A ti ń pè ẹ́ látàárọ̀ náà. Ẹ́ ò gbé kọ́ lẹ́bọ́ ló fi fóònù ẹ sí.
I don't feel like talking. I just want to be left alone.
Sori, situation yìí bá wa nínú jẹ́. We have to do something.
Like what?
Mi ò mọ̀, but tí a bá jọ rò, something might come up.
Ó máa láti ṣaragírí ni. Torí gbogbo wa náà ní kinní yìí kàn.
You guys can never understand. Ọmọdé ni mí nígbà táwọn parents mi kú. Mi ò lẹ́bí mi lára, mi lójúlùmọ̀, kò sọ̀rẹ́. 10 years old ni nígbà tí mo pàdé Sásì tó mú mi lọlé. Ó dẹ̀ sọ fún àwọn parents ẹ̀ pé tóun àti gbà mí, ó máa tẹ̀lé mi sá lọ ni. Àtìgbà yẹn wọ́n gbà mí sílé, wọ́n tọ́jú mi, wọ́n ṣí boutique fún mi, mo dẹni tó fowó gbalé, tó rówó san school fees. Ẹ jọ̀ọ́, ṣé irú Sásì yẹn ló yẹ kó wà ní situation tó fẹ́ kú kí n má lè help ẹ̀? Ẹ lè wá ní ẹ mọ bí mo ṣe ń feel.
Ó ti tó o, síbẹ̀síbẹ̀ náà, a máa gbìyànjú ni. A ní give up ẹ́.
Oh God. You don't know this girl. Kò sẹ́ni tó mọ Sásì tó mi. Kò ní ṣẹ́ oyún yẹn. Ó ti determine pé ó máa lọ́mọ láyé, kò ní ṣẹ́, kò ní ṣẹ́.
It's alright. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Please.
Ó ti bọ́ yé sunkún mọ́, it's okay, it's okay. Wo, jẹ́ ká lọ. Dìde, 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 jẹ́ lọ.
Let's go. Let's go.
Dìde sẹ́.
Jẹ́ à lọ.
Ah, ẹ jọ̀ọ́. Dìde, dìde, dìde.
Jẹ́ à lọ.
Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Gẹ́gẹ́ bí òun ọ̀pánú rẹ̀, Olúwa lágbára. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ mi, Olúwa bá mi mú ìrékọjá mi kúrò. Wẹ̀ mí ní àwẹ̀ mọ́ Ọlọ́run tọmọtọmọ kó wá ṣàánú fún mi. Ọlọ́run má fọmọ pa mí lẹ́kún o. Ọlọ́run má jẹ́ mo sáré ọmọ o. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run bá mi dọ́mọdé sí. Ọlọ́run bá mi dọ́mọdé sí. You are the Father that makes way where there is no way, oh God. Father, make a way. Because I know you will make a way where there is no way. Ah, ah. God will make a way where there seems to be no way. You walk the way we cannot see. You will make a way. You will make a way for us. God will be our guide. Ṣàánú fún mi, Ọlọ́run. Ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọmọdé mi náà. Má jẹ́ mo sáré ọmọ, má jẹ́ mo sáré ọmọ ọmọ Ọlọ́run. Ọkọ mi. Ẹyin, ẹyin mi. Ìyá Jésù, ikú ti fẹ́ dé nìyẹn. Ọmọ nìyẹn o.